Ah, ẹ má bínú pé mo pẹ́ kí n tó dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, mo ṣe wọlé náà ni mò ń wẹ̀ yìí. Ah, wà Saheed ọmọ bọ̀tà, Saheed ọmọ bọ̀tà, Saheed ọmọ bọ̀tà, Saheed ọmọ bọ̀tà, kí ló ń ṣe ẹ́? Saheed ọmọ bọ̀tà, kí ló ń ṣe ẹ́? Calm down now. Ilé ayé ò rí bó ṣe rò yìí. Omi lèèyàn, má gbàgbé, ọmọ ìyá mi. Kí ló ń ṣe ẹ́? Ọlọ́kẹ́, mo ti block ẹ̀ dànù WhatsApp, mo ti delete nọ́mbà ẹ̀ dànù ní ó jẹ́ kí n lè pè ẹ́ direct. Kí ló ń ṣe ẹ́? Ṣọ́ràn ẹ sí Ìgbòho ni? Ìgbòho ló ń bá tákù yìí, kò yí ẹni. Ọmọ ìyá mi, kí ló ń ṣe ẹ́? Time gbà tí ọlọ́pàá wá bọ́ọ̀sì ẹ nílé tí bá ń ṣọpẹ́lọpẹ́ Ìgbòho náà ni ẹ́. Ṣé wọ́n ló yẹ kó túbà dìtẹ̀ májà bàbá fún àwọn Fúlàní ní wèrèlé ní ọjọ́ 7? Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ìgbòho ṣàmájàsọ́lá, bẹ́ẹ̀ ṣe rò kọ́ ló padà rí. Ẹ̀yin ọ̀tá olóyè Sunday Ìgbòho, bẹ́ẹ̀ ṣe rò kọ́ ló padà rí. Now olóyè Sunday Ìgbòho ti wá lọ báyìí, gbogbo ẹ̀dẹ̀ ti settle. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá mi ọba Ògbóni. Ojú òní tì yín bàbá yìí nílẹ̀ Yorùbá yìí. Gbogbo àwọn ọmọ yín pátápátá máa jèrè bàbá yìí àti gbogbo ẹ̀yin tẹ́ lọ pátápátá. Kí ló dé, Saheed ọmọ bọ̀tá? Ní sùúrù, ní sùúrù. Èèyàn kì í dáná ogun kó fọwọ́ kò. Ìbẹ̀rẹ̀ ogun là ń mọ̀. Ọmọ ìyá mi, ní sùúrù. Kí ló ń ṣe ẹ́? Má jẹ́ kó sọ pé ṣé ìdí ń dì wá náà, mi gbọ́dọ̀ jáde fún ẹ. Aláwọ̀kọ́ kéré sẹ́ni tí mo lè jáde sí. Mo sọ́rí o, nínú ayé ò kéré sẹ́ni tí mo lè jáde sí àsìkò àtìgórí rárá. Mi ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Àmọ́ ọmọ ìyá mi ní ẹ ní sùúrù, ní sùúrù. Ẹjọ́ bẹ̀rẹ̀ struggle Yorùbá Nation yìí ni kó tó àmọ́ nǹkan tó ṣe ẹ́. Ẹnu náà gbé fún ẹ, ta ló ń lò ẹ́? Wọ́n yá mi, lọ ní sùúrù, lọ ní sùúrù, lọ ní sùúrù. Wọn kì í ṣe bó ṣe, wọn kì í wùwà bó ṣe ń wùwà yẹn. Òun sọ pé ẹ báyìí sọ wọ́n tẹ̀sí voice note yẹn sí mi. Mi gbọ́dọ̀ play ẹ̀ fàyè, mi gbọ́dọ̀ play ẹ̀ fàyè. Mi ní interest nínú gbogbo àwọn voice note rándanrandan bẹ́ẹ̀, kò dáa. Nǹkan tó fi ń ṣọ̀tẹ̀ látìgbà tí mo ti ń mọ Saheed láyé mi, tèmi náà dẹ̀ wà nínú àwọn Saheed yẹn. Ìran Saheed kì í ṣọ̀tẹ̀ lóòótọ́, a máa lọ gbà á lórí. A dẹ̀ brilliant gan, a dẹ̀ mẹjọ́rò, a dẹ̀ strong, àmọ́ a kì í ṣọ̀tẹ̀. Ìran Saheed ò kì í ṣọ̀tẹ̀. Saheed ọmọ bọ̀tà, aṣọ orúkọ jẹ́ ni àbójú orúkọ jẹ́? Kí ló ń ṣe ẹ̀? Saheed ò kì í ṣọ̀tẹ̀. Lọ wádìí àwọn tó ń jẹ́ Saheed dáadáa. Ò rí mi ni, ò rí nǹkan tó wà lọ́rùn mi ni. Kí ló ń ṣe ẹ̀? Ah, tí struggle Yorùbá Nation ò bá ṣe dẹ̀, kó ní kálukú lọ face iṣẹ́ ń gbà yẹn. Tó bá ti mọ̀ pé kò pay ẹ̀ dẹ̀, go. Me, I face my work. Mo ṣe wà yìí, mo dẹ̀ ṣe wà lórí struggle Yorùbá Nation yẹn, normal normal, but káwọn wèrè má kàn máa rò pé bóyá ó ní nǹkan téèyàn rí bẹ́ẹ̀ ló yẹ kémi kan lọ face life mi. Èmi ò mọ̀ ń pa gbogbo bóyé tọ́lọ̀ ti bá mi kó lóye Sunday Igboho yọ. Sunday Igboho ṣà, Sunday Germany, Sunday International tẹ́yìn fẹ́ máa pè ní Sunday Igboho yàrá ya bàbá gbogbo yín, tẹ́fẹ́ máa pè ní Sunday Kútọ́nù, tẹ́fẹ́ máa pè ní Sunday Kútọ́nù, tọ́lọ́run ò padà jẹ́ kí èròǹgbà yín ṣẹ mọ́ lára. Kí ló ń ṣe ẹ́, Saheed ọmọ bọ̀tá? Lọ calm down. Ilé ayé ò rí bó ṣe ń ṣe yìí. Bí mo ṣe wà yóò yá, ó yá. Mo praise Sanwó-Olú ní last week, mo praise àwọn gómìnà yẹn normal normal pé ó yẹ tí bá ti rí ẹ tó ṣiṣẹ́ dáadáa, màá jáde, màá pọ́n ẹ lé. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ó yá náà, èmi àtàwọn ẹ̀gbọ́n àdúgbò ń sìn bá àwọn ẹ̀gbọ́n tó yẹ pé wọ́n tiẹ̀ like Yorùbá Nation tí mo ń ṣe rárá. Ìjọ wo ló ti gbọ́ pa yẹ̀ṣẹ́ tira wa rí wá? Ah, street everybody wá, calm down, ní sùúrù, ọmọ ìyá mi. Ṣó mo wá ṣọ́ọ̀ṣì ẹ̀mú ẹ jáde sí gbòòrò ni? Òun ṣọmọ wọ́dà, mo gbọ́ pọ́n yìnbọn fún ẹ, kò ràn ẹ́ náà, so ó ti já nìyẹn náà. Kí ló ń ṣe ẹ́? Ní sùúrù náà. You no dey calculate before you do am ni. Bus stop to bus stop, Ìgbòho ló ní na. Everywhere na Ìgbòho get am na. Where you wan pass, tó bá dálẹ̀ báyìí sìn, where you wan pass na? Bòdé Kòròdú bẹ́ẹ̀, ògo lè níbi tó rò pé ó ń gbé tó ti sá kúrò mọ́lá wọn ló ti wà lábúrọ̀dà bíbí kan. Ibi tó wà yẹn náà, Ìgbòho ló ní na. Calm down. Àwọn ẹlẹ́gbọ́n àdúgbò kan máa wù ẹ́ lọ́ọ̀kan ni. Máyẹ̀ kan wo wá wá wá, jẹ́ kí wá já ẹ̀ tán. Sórí sórí ọjọ́ tọmọdé bá búroko, ọmọdé búroko bojú ẹ̀yìn wá, òwe yẹn ó ti yẹ. Máa ní sùúrù, máa ní sùúrù. Ilé ayé òrìbó yè sọ ẹ. Ó yá, kéèyàn kan wá jáde sí báyìí kó sọ pé òkè o, torí pé àlàyé kan nínú ìgboro, torí pé kò dá sí Yorùbá Nation, pé kí wọ́n bu, kí mo ẹ bu fún kí ló kó wù ní ò dá sí náà. Ṣó mọ̀ nípa yàrá yẹn anybody ni ó ṣe tiẹ̀ ni? Eléyìí tó pé àwa làwa ṣe pé ó yá, a fẹ́ tẹ̀lé bíi tó bá sọ pé Nàìjíríà ò favour èèyàn, Nàìjíríà ò sì favour èèyàn. Ṣé èmi tí mi sọ̀rọ̀, èmi sínú ẹbí tẹ́bi ń pa ajé mi lè sí nínú ẹni tẹ́bi ń pa rárá. Oúnjẹ tí màá jẹ tọ́dún tó ń bọ̀ tó fi máa wà gan wà nulẹ̀ mi. Ó yá, mo ó ti yẹ, máa ní sùúrù náà. Ọpọlọ èèyàn gbọ́dọ̀ máa hot débi pa máa ṣiṣẹ́ negative. Saheed ṣe ọmọ bọ̀tá kọ́ ọlọ́ọ̀ tí ń ṣiṣẹ́ negative. Ọkùnrin ò gbọ́dọ̀ máa ṣe bó ṣe ń ṣe yẹn. Obìnrin mo máa ń gbọ́ tó ń kàrò bòròbò, ìwọ gan ti ń kàrà bàràbà báyìí. Máa ní sùúrù náà. Kí ló ń ṣe ẹ̀? Ah, mo fẹ́ kí program yìí pẹ́ jù. Jẹ́ ń praise bàbá mi, jẹ́ ń praise Ìgbòho ṣà ẹ́, kò dojú tì wá. Ọmọ aládìkún, ah, bàbá àgbàlagbà, bàbá tó ju bàbá ẹlòmíì lọ tó á lé ọ̀gá mi. Bàbá mi, ẹgbàá yìí, Ọlọ́run ẹgbàá yìí. 7 days yẹn gan, ó yá, kó tó pé gan, ẹ ti sáré.
Ah, ajé. Ah, àwọn mo àpítí ẹ̀yin tẹ̀ máa ń bẹ́ o, ẹ̀dẹ̀ ń bẹ́ Ìgbòho ṣà, Ìgbòho ṣà, Ìgbòho ṣà. Kò yí ẹ, kò dún létí ẹ, ò tí ì gbọ́, ò rí gbọ́ àbí kò yí ẹ? Ok, ó yá, jẹ́ wá fún ẹlẹ́sàbù kan. Ó lẹ́gbọ́n kan tó bá mi ṣe mọ́tò rí, mẹkáníìkì ni. Àwọn ọlọ́pàá arrest ẹ̀ torí pé ẹnìkan lọ report ẹ̀ pé kò ṣe mọ́tò òun. Mẹ́wàá ìgbà tẹ́ni, ìgbà tí ẹ̀gbọ́n mẹkáníìkì yẹn tó ṣàlàyé, mo wá rí pé ẹnìyẹn fẹ́ ráyè díẹ̀ ni. Mo wá, ó wá pè mí, mo wá tẹ̀lé lọ station yẹn. Báwọn ọlọ́pàá ṣe ń rí mi lẹ́sẹ̀kẹsẹ̀ náà, "Ah, Brother Saheed, Mr Saheed, ṣé kò sí? Kílẹ̀ wá ṣe?" Mo ní àlàyé ló rán mi ṣẹ́ sí ẹni tẹ́ ẹ mú síbí pé kí n mú jáde. Àlàyé wo òòṣà ni mẹkáníìkì yìí. Wọ́n á ní, "Ah, báwo ló ṣe jẹ́ sí?" Mo ní ẹ̀gbọ́n mi ni. Wọ́n dẹ̀ pé wọ́n jáde, wọ́n gbẹ́gbọ́n yẹn jáde, ẹ̀gbọ́n mẹkáníìkì yẹn gbé wọn jáde, wọ́n fi wọ́n lé mi lọ́wọ́. Wọ́n ní kí n sọ fàlàyé kó má bínú páwọn ọmọ pé èèyàn wa ni o, pé ẹnìkan ló wá report ẹ̀ pé kò ṣe mọ́tò àbí nǹkan. Máyẹ̀ wá ṣàlàyé, ó náà sọ pé kó ní mọ́tò ra epo àti oil wá, wá ní kóun lọ fowó òun rà lẹ́yìn ìgbà tó ṣe ẹ́ńjìn tán, tó ń ṣodidi ẹ́ńjìn fún ní 35,000. Ó náà fẹ́ ride òun ní oníbọ̀dá ṣáìdì ẹjọ́ ẹgbà òun, wọ́n fẹ́ fọwọ́ lágbà òun lójú ni. Mo dẹ̀ mọ́ àlàyé yẹn, mo mú kúrò ńbẹ̀ lórúkọ Ìgbòho ìṣà májàsọ́lá. À wà wà Saheed ọmọ bọ̀tá, ní sùúrù. À, ọ̀gá, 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 èmi tí mo reply ẹ̀, ọ̀gá ni èmi tún jẹ́ tí wọ́n tí mo ń bá sọ̀rọ̀ yìí, ọ̀gá ni mo tún jẹ́ sí ẹ. Máa ní sùúrù, máa ní sùúrù. Ó tó jọ kí wọ́n tó rí kó tó rí ni àwọn kan ti ní tipẹ́ kó tó bẹ̀rẹ̀ struggle yìí. Calm down, máa ní sùúrù, ọmọ ìyá mi. Ayé ò le bẹ́yẹn. Téèyàn bá tiẹ̀ ṣẹ̀, ó yá, bóyá ó ti èèyàn tiẹ̀ wá Ìgbòho, Ìgbòho sínú set ẹ̀, kò sínú set ẹ̀ tó máa ṣẹ̀. Last born Ìgbòho, last born olóyè Sunday Ìgbòho sínú set ẹ̀ tó máa ṣẹ̀. Wọ́n jẹ́ kí kọ́kọ́ mú set last born Ìgbòho sẹ̀, last born Aládìkún kò sínú set àwọn tó lè ṣẹ̀. Ẹ̀jọ̀ sí last born Ìgbòho ni mò ń sọ, last born wọn, ẹ̀jọ̀ sínú set àwọn tó lè ṣẹ̀. Wà ní sùúrù, torí ẹ bá tiẹ̀ yí tájá bá sí, wọ́n máa mojú olówó ẹ̀. Ní sùúrù, mo ń fi style bẹ́ẹ̀ ni pé kó lọ calm down, kó má bàa kú ní kékeré ni mo yẹn sọ fún ẹ. Ní sùúrù, aláyé yìí, ní sùúrù. Ah, kẹ́mi ẹ̀gùn náà là ń tọrọ. Lọ jókòó jẹ́ kó fara ẹ balẹ̀. Tó bá tiẹ̀ wá sọ pọ́jọ́ 7, kò ní dípò ń play voice note. Ìgbà tí Koiki Media tó ṣe program yẹn, Buhari ló sì wà ń bẹ̀, Buhari wà ń bẹ̀, wọ́n detain ọ̀gá wa síbẹ̀ náà, a dẹ̀ sì ń dún. Àbí ṣé Naija kọ́lé mi wà ní Lagos mo wà náà, òun wáìnì mi ni. Ìwọ tó bá fẹ́ wá wáìnì, máa bọ̀ lójú Berger kó wá jẹ gba díẹ̀. Ẹgbà la máa fi nà ẹ́, ànídìí láti yọ nǹkan tó lè sí ẹ. Ẹgbà la wá máa fi nà yàn. Wàá jẹ gba, wàá dẹ̀ mú báàgì pure water mẹ́rin ẹ. Ìwọ tó bá ti mọ̀ pé ó yá Saheed yẹn ó ṣe, máa bọ̀ lójoojú Berger, má wulẹ̀ hùn ní kọ́nà, máa bọ̀ ní Berger. Pure water mẹ́rin, pack mẹ́rin ló máa mú, ìyá ẹ̀ máa mú pẹ̀lẹ́ gba, ó dẹ̀ gbọ́dọ̀ mú tán à nínú ẹ̀ rárá. Ẹ máa ní sùúrù náà, ẹ máa ní sùúrù. Kí ló ń ṣe yín? Ẹ fẹ́ máa dìtẹ̀ Ìgbòho ṣàṣẹ lè tẹ́gbẹ́ ṣá? Ẹ̀yin tẹ́ fẹ́ máa dìtẹ̀ Ìgbòho ṣẹ lè tẹ́gbẹ́ ṣẹ lè jẹ́yàn? Question ni o. Olórí ìyá ẹ̀ ò fẹ́ pé àbí torí mi mọ̀kàn tó lọ ń jáde ń sìn tó lọ ń sọ náà, wọ́n ti wá ṣe ń sìn. Ká dúpẹ́ lọ́wọ́ ọba Ògbóni tíwálé, ọ̀gá mi, ọba Ògbóni number one, ọba Ògbóni, bàbá tó jiná dénú, bàbá tó confam, tó correct, àbá àti wèrè. Ẹnu ò ṣe o. Má yẹ kẹ́nìkan lọ máa tiẹ̀ sí májàsọ́lá, má yẹ kẹ́nìkan lọ máa tiẹ̀ sínú set yẹn. Nígbà tó máa fẹ́ tiẹ̀ sínú náà ni wo iná tàwa ó juná jáná mọ̀ lọ. Ọba tí bọ̀ ya ẹ lára wo, má lọ wábì kan jókòó sí, ara ẹ ò balẹ̀.